Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àjọkẹ́ Akéwì, oníbàárà mi kan ló kàn sí mi pé kí n bá wọn pe olólùfẹ́ àwọn toró ní sọjọ́ ìbí ẹni náà. Àwa fẹ́ pè wọ́n báyìí, ẹ máa bá wa ká lọ. Mo ti fẹ́ pè wọ́n báyìí. Ó ti ń dún. Hello, ẹ káàárọ̀ mà o. Yes ma, ṣé ẹ wà dáadáa ma? Hello? Ẹ jọ̀ọ́, ṣé Sister Mariam là ń bá sọ̀rọ̀? Ẹ kú ọjọ́ ìbí èní o. Àṣẹ iṣẹ́ àmọ́dún lágbára Ọlọ́run. Mariam Àjọkẹ́, òkú ọdún òkú yèédú o. Orí tó kẹ́ òkú ọdún òkú yèédú, àṣẹ ìsàmọ́dún lágbára wa ìdù ọba. Ọmọ Ìlọrin Àfọ̀njá, ọmọ ẹnu dùn juyọ lé mọ́ ilé wa. Ìlú tó tóbi tó yẹn wọ́n léegun léyìn. Ẹ̀sìn léegun léyìn ọkọ̀ lóró bẹ́ẹ̀ àìdóòpó láyàjú ọmọ ẹgbìn ìrìn ọ̀tẹ̀. Wọ́n ní òkìrun ọlọ ní kí n lè mọ́ ilé wa o. Àjọkẹ́ Adémọ̀ gbọ́ dídùn ẹnu mi. Wọ́n ní ògbàwé olóòní gbà. Ìmáàmù ló ń bínú sí ní àbọ́lọ́wọ́n òbò pọ́nmlérò lẹ́mí jẹ́mọ́jà lẹ́kàn. Àbí ìgbésọ aráàlú Ọ̀yọ́, ọmọ rírí pẹ́tẹ́ rírí pẹ́tẹ́ rírí pẹ́tẹ́ tí máa sọ ọwọ́ mi kẹ́kẹ́ mi ta dídùn aṣọ lè dìde àwọ̀. Lóde àwọn bàbá tó bí ọlọ́mọ opó gbọ́rọ̀, wọ́n ní akọjú rẹ̀ síná, iná ò gbọ́rọ̀, wọ́n ní akọjú rẹ̀ sómi, omi ò gbọ́rọ̀, wọ́n ní àfipọ́ tí tó le ọtí tó le tí ò gbọ́rọ̀, wọ́n ní afọ́mọ tó le ọmọ wo ló le tí ò gbọ́rọ̀ lóde Ọ̀yọ́ lé. Àjọkẹ́ Adé o,